Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ 10 oṣù kọkànlá ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà. Mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ohun ọ̀gbìn nílẹ̀ yìí ti ń jẹ́ kó di mímọ̀ báyìí oúnjẹ pọ̀ púpọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún àjọ NNPC, ìyẹn Kyari, ti ń jẹ́ kó di mímọ̀ pé òun ti bẹ̀rẹ̀ sí ní gbọ̀pọ̀lọpọ̀ ìpè léyìí tí pé ó ń padà ń fẹ̀mí òun sínú ewu báyìí. Àwọn kan mà ti ṣàdédé lọ sọná sí iléeṣẹ́ INEC léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Ògùn. Àwọn kan léyìí tí ó jẹ́ jàgùdà pálí bẹ́ẹ̀ tó jẹ́ agbésùmọ̀mí ni wọ́n ti ya wọ ìpínlẹ̀ Niger báyìí, jí ọ̀pọ̀lọpọ̀ màálù gbé níbẹ̀ o. Nínú ìròyìn aré ìdárayá, ikọ̀ Costa Rica mà ti padà na ikọ̀ Super Eagles báyìí lámì 2-0. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ohun ọ̀gbìn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Dókítà Mahmood Mohammed, ló mà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí ní àná wípé oúnjẹ pọ̀ púpọ̀ bẹ́ẹ̀ ó yanturu lórílẹ̀‐èdè yìí o. Mínísítà náà ló sọ̀rọ̀ náà jáde ní dèédé àkókò tó ń sọ fún àwọn ọmọ Nàìjíríà láti gbọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àwọn kan léyìí tí wọ́n jẹ́ òǹtajà tó ń gbépò yẹnu báyìí wípé kò sóúnjẹ mọ́ nílẹ̀ yìí, bẹ́ẹ̀ oúnjẹ tí wọ́n pátápátá o. Ó sọ̀rọ̀ náà jáde wípé ààrẹ bẹ́ẹ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Muhammadu Buhari, ti ń ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ báyìí pẹ̀lú ilé iṣẹ́ léyìí tó rí sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú oúnjẹ lórílẹ̀-èdè wa Nàìjíríà o. Púpọ̀ láti ìgbà yìí wá ló mà jẹ́ wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ohun ọ̀gbìn lórílẹ̀-èdè Nàìjíríà làwọn mú lọ́kùnkúndùn o. Ó wá tẹ̀wájú báyìí wípé oúnjẹ léyìí tí ò sí léyìí láti orí ìrẹsì, ẹ̀wà pẹ̀lú àwọn nǹkan míì lórí iṣu tó ń ti gàrí àti ẹran àti ọ̀pọ̀lọpọ̀ nǹkan nílẹ̀ yìí ló máa jẹ́ pé iṣẹ́ ribiribi làwọn tí ń ṣe lórí ọ̀rọ̀ náà o. Ọ̀rọ̀ náà ló wá ń sọ̀rọ̀ fi léde báyìí lólùwà Àbújá wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan léyìí tó wọ́n lórílẹ̀‐èdè yìí ló ní ṣe pẹ̀lú ti COVID-19, bẹ́ẹ̀ sì tó lè ló ní ṣe pẹ̀lú ìjà léyìí tó ń wáyé láàrin orílẹ̀‐èdè Russia tó ń ti Ukraine o. Ìròyìn náà ló wá tẹ̀wájú báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ léyìí tó pé kò sí náà ló máa jẹ́ pé irọ́ pátápátá gbòmà ni. Ó ní oúnjẹ wà, ó ní lóòótọ́ lòún gbà pé nǹkan wọ́n lóòótọ́, àmọ́ látàrí ogun léyìí tó ń wáyé lórílẹ̀‐èdè Ukraine bẹ́ẹ̀ tó ń ti COVID-19 òun ló sì ń fa wàhálà tó ń ti lọ́gbọ̀lọ́gbọ̀ náà o. Ó sọ̀rọ̀ náà jáde lẹ́yìn ìgbà tí wọ́n parí ìpàdé kan lẹ́yìn tí ààrẹ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, léwájú fún lólùwà Àbújá níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ lórí àwọn ọ̀rọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Nínú ìròyìn míì, ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ NNPC, ìyẹn Kyari, ló máa ń jẹ́ kó di mímọ̀ báyìí pé ẹ̀mí òun mà ti wà ní ewu lẹ́yìn ìgbà tí òun gbé ọ̀pọ̀lọpọ̀ nǹkan kalẹ̀ nínú àjọ náà o. Ẹni tí a mọ̀ sí Mele Kyari ló sọ̀rọ̀ náà jáde wípé ọ̀pọ̀lọpọ̀ ìpìlẹ̀ òun ti ń gbà báyìí lè jẹ́ pé ó ń sọ wípé àwọn yóò gbẹ̀mí òun látàrí bí òun ti ń gbé ọ̀pọ̀lọpọ̀ òfin kalẹ̀ lẹ́yìn tí yóò gbé àjọ NNPC náà lọ sókè o. Ó pé láti ìgbà yìí wá tó yẹ pé òun ti bẹ̀rẹ̀ sí ní wá ọ̀nà lẹ́yìn tí àjọ náà yóò fi gbógun ti àwọn tó ń fọ̀ pa epo nílẹ̀ yìí, bẹ́ẹ̀ tí wọ́n rí pé àwọn tó ń fa pa epo náà wọn láǹfààní mọ́ ló mà ti wá padà dá wàhálà tóun ti ọ̀wù ọ̀wù sílẹ̀ lóhùn lọ́rùn o. Ó ní pé láti ìgbà yìí wá ló mà jẹ́ wípé àwọn ti bẹ̀rẹ̀ sí máa ti àwọn iléeṣẹ́ ìfọpo lẹ́yìn tí kò kí ń ṣe ti ìjọba àpapọ̀, bẹ́ẹ̀ tó jẹ́ pé ilé ìfẹ́ òkùnkùn nùhún lẹ́yìn pé wọ́n dá sílẹ̀ lọ́nà àìtọ́ o. Pé ọ̀pọ̀lọpọ̀ epo òǹgan làwọn àti láàwí náà má ti jí gbé láti ìgbà yìí wá, bẹ́ẹ̀ sì tún rèé tó mà jẹ́ pé láti ìgbà náà lòun ti bẹ̀rẹ̀ sí máa gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ìpè lẹ́yìn tó pé ó ń ṣe àfihàn wípé wọ́n fẹ́ gbẹ̀mí lẹ́nu òun. Ó sọ̀rọ̀ náà jáde ní ìgbà tó wà nílé ìgbìmọ̀ aṣòfin kékeré lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó ti ń sọ̀rọ̀ lọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú epo bẹ́ẹ̀ tó ti afẹ́fẹ́ gáàsì o.
Ó wá ń jẹ́ kó di mímọ̀ láti ẹni tí ń ṣe Fẹ́mi Gbàjàbíàmílà, ẹni tí ń ṣe ọ̀gá àgbà pátápátá tòun ti ọ̀gá ní ilé ìgbìmọ̀ aṣòfin kékeré náà, wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú epo náà ló nílò láti mú lọ́kùnkúndùn. Bẹ́ẹ̀ àwọn ọmọ Nàìjíríà ni wọ́n gbọ́kànlé púpọ̀ púpọ̀ o. Àwọn jàǹdùkú kan mà ti ṣe bẹ́ẹ̀ báyìí ṣe ìkọlù sí iléeṣẹ́ àjọ INEC léyìí tó ń bẹ ní Ìyànà ní Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. A gbọ́ báyìí wípé àwọn jàǹdùkú náà ló máa jẹ́ kí wọ́n tó bíi 8 níye, léyìí tó yẹ pé wọ́n padà fò fẹ́ǹsì wọlé, bẹ́ẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ju búrẹ́dì sí inú iléeṣẹ́ náà o. A gbọ́ pé búrẹ́dì náà ló jẹ́ pé wọ́n fi sínú epo, bẹ́ẹ̀ sì rèé tó bẹ̀rẹ̀ sí ní máa sọ sínú iléeṣẹ́ náà. Wọ́n ní pé lẹ́yìn rẹ̀yìn iná padà ṣẹyọ níbẹ̀ o. Wọ́n ní dèdè àwọn aago 1 òru òun ni ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà kan bẹ́ẹ̀ sì tún rèé tó jẹ́ olórí fún àwọn ẹ̀ṣọ́ aláàbò ní iléeṣẹ́ náà, ìyẹn Azeez Hamzat, ló ṣàdédé pé àwọn ọlọ́pàá wípé iná ti padà ṣẹyọ ńbẹ̀ o. Wọ́n ní pé lẹ́yìn rẹ̀yìn ní iléeṣẹ́ ọlọ́pàá náà padà pé àwọn òṣìṣẹ́ panápaná lẹ́yìn tó pọ́n padà wá nǹkan ṣe sọ̀rọ̀ náà. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà lẹ́yìn tí ó gbẹ ní ìpínlẹ̀ Ògùn ló fún ti INEC, ìyẹn Níyì Ìjàláyé, ló padà ń fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé kí ní ọ̀hún yà wọ́n lẹ́nu púpọ̀ púpọ̀, bẹ́ẹ̀ ó bọ̀ òun lọ́kàn jẹ́. Ó ní pé àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ báyìí láti kí wọ́n fọwọ́ òfin mọ́ àwọn àtìláwí lẹ́yìn tó hùwà ìbàjẹ́ náà. Àwọn agbésùnmọ̀mí ṣe bẹ́ẹ̀ kọlu ìpínlẹ̀ Niger báyìí, jí wọn lọ́pọ̀lọpọ̀ ẹranko pẹ̀lú oúnjẹ níbẹ̀ o. Ìròyìn ti ṣàlàyé pé àwọn agbésùnmọ̀mí kan lọ́mà ti ya wọ ìpínlẹ̀ Niger báyìí ní agbègbè kan tí a mọ̀ sí Tashan Jigi ní Àkàrè ní ìjọba ìbílẹ̀ Wùṣíṣì ní ìpínlẹ̀ Niger o. A gbọ́ wípé láàrin ọjọ́ Monday tí di Wednesday ni wọ́n fi ń pòyì ibẹ̀ náà, bẹ́ẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní jí wọn lẹ́ran náà kó. Ìròyìn ṣàlàyé báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́mà ti ṣe bẹ́ẹ̀ jí gbé kúrò níbẹ̀ o. Wọ́n pé àwọn tó ń bẹ ní ìlú náà tí wọ́n sì jẹ́ ọmọ ìlú náà ló máa jẹ́ wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kẹ́rù kúrò ńbẹ̀, bẹ́ẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sá kúrò ní ìlú náà látàrí bí ètò ààbò kò ti ṣe mẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó sì mẹ́ẹ̀ ní ìlú náà o. Ìròyìn ṣàlàyé pé ẹnìkan lè jẹ́ pé òun náà ń ta ẹran níbẹ̀ tí a mọ̀ sí Abdulrasheed Suleiman ló ń padà ń fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé lóòótọ́ ni àwọn tó ń bẹ ní ìlú náà ti padà kúrò ńbẹ̀ o, bẹ́ẹ̀ sì rèé táwọn ti gbé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú títa ẹran tì sí ẹ̀gbẹ́ kan. Nínú ìròyìn aré ìdárayá, ikọ̀ Costa Rica ti padà nà ti Super Eagles lámì 2-0. Ìròyìn ti ṣàlàyé báyìí wípé nínú ìfẹsẹ̀wọnsẹ̀ léyìí tí ó jẹ́ ti ọlọ́rẹ̀ẹ́ sọ̀rẹ́ léyìí tó wáyé ní San Jose ló mà jẹ́ wípé ikọ̀ Costa Rica wọ́n padà nà ti Super Eagles lámì 2-0. A gbọ́ wípé àwọn agbábọ́ọ̀lù méjì kan léyìí tí wọ́n jẹ́ ti Costa Rica tá a mọ̀ sí Oscar Duarte pẹ̀lú Kendall Waston ló mà jẹ́ wípé wọ́n padà gbá bọ́ọ̀lù náà sáwọn o. A gbọ́ pé agbábọ́ọ̀lù kan fún ikọ̀ Arsenal, ìyẹn Joel Campbell, ló mà jẹ́ pé òun gan ló ṣe bí wọ́n ti ṣe ní àǹfààní láti gbá bọ́ọ̀lù náà wọlé. Ìròyìn ṣàlàyé wípé ẹni tí ń ṣe akọ́nìmọ̀ọ́gbá Salisu Yusuf ló jẹ́ pé àwọn agbábọ́ọ̀lù léyìí tó jẹ́ ti orílẹ̀-èdè wa Nàìjíríà bẹ́ẹ̀ tí ń gbá bọ́ọ̀lù jẹun fúnlẹ̀ yìí gan ló kó lọ láti lọ rí gbá bọ́ọ̀lù náà o. Ìròyìn ṣàlàyé wípé ikọ̀ náà ló jẹ́ pé wọn yóò máa wá kò báyìí pẹ̀lú ti Portugal ní ọjọ́ 17 oṣù tí a wà yìí. Kò ní jù bá lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀gbìn nílẹ̀ yìí ti jẹ́ kó di mímọ̀ wípé oúnjẹ pọ̀ púpọ̀ yanturu nílẹ̀ yìí o. Ẹni tí a mọ̀ sí Kyari tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ NNPC ti ń sọ wípé ẹ̀mí òun wà nínú ewu báyìí. Àwọn jàǹdùkú kan mà ti lọ sọná báyìí sí iléeṣẹ́ INEC léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Ògùn. Nínú ìròyìn aré ìdárayá, àmúwá fún yín wípé ikọ̀ Costa Rica padà nà ti Super Eagles lámì 2-0. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Ẹ má gbàgbé, òṣì kì í ṣọ̀rẹ́ àwọ̀, bẹ́ẹ̀ òṣì ò ní yálé ẹnikẹ́ni. Títí dìgbà míì, jẹ́ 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 o.